Sílé iṣẹ́ wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mìíràn tá a tún mú wá fún wa lónìí. Wọ́n ní àwọn ní lébìrà, lébìrà ni wọ́n ń ṣe. Tinubu sọ òkò ọ̀rọ̀ sí ẹgbẹ́ òṣèlú Labour Party. Olùdíje sí ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, Bọ́lá Ahmed Tinubu ní òun ti ṣàpèjúwe ẹgbẹ́ òṣèlú Labour Party gẹ́gẹ́ bí ẹgbẹ́ oní olùmùsùn tí ó ń ṣe iṣẹ́ lébìrà. Tinubu sọ èyí nígbà tí ó darapọ̀ mọ́ ìpolongo ìbò fún Gómìnà Adégbóyèga Oyètọ́lá nílùú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Oyètọ́lá ní gbajúgbajà láti wọlé sáà kejì gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́jọ́ Sátidé ọ̀sẹ̀ yìí. PDP àti ẹgbẹ́ òṣèlú òní olubi Labour Party, wọ́n ní àwọn ní lébìrà, lébìrà ni wọ́n kúkú ṣe kú. Ọ̀rọ̀ Ọlọ́run ni yóò sọ yín di lébìrà o. Tinubu ni ó wà níbi ìpolongo ìbò náà pẹ̀lú ààrẹ ilé ìgbìmọ̀ asòfin Ahmed Lawal àti ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú APC tí Gómìnà Babájídé Sanwó-Olú sì ṣíwájú wọn. Àwọn mìíràn tó wà níbi ìpolongo ìbò náà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní Abdullahi Ganduje ti ìpínlẹ̀ Kánò, Babagana Zulum ti ìpínlẹ̀ Borno àti Atiku Babangida láti ìpínlẹ̀ Kebbi. Alága fún ẹgbẹ́ òṣèlú náà Abdullahi Adamu àti igbákejì ààrẹ fún Bọ́lá Ahmed Tinubu, Kashim Shettima náà wà níbi ìpolongo náà. Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.